The biological cousin of Bola Ahmed Tinubu, the outgoing governor of Osun State, lost his election, meaning that Bola Ahmed Tinubu lost his ancestral home, ancestral state, original state to PDP. Ah! Àti gbé APC relé, àti gbé APC relé, àti gbé APC relé. Ilé ló ń lọ tarara. Ilé ló ń lọ tarara, mọ́tò tó gbé APC, ilé ló ń lọ tarara. Owó wọgbó lọ o, owó wọgbó lọ o, owó Jagaban ní Ọ̀ṣun State, owó wọgbó lọ, owó wọgbó lọ. Àwọn tó fi bullion van gbowó wá, owó wọgbó lọ. Ẹ̀yin kọ́ ló kàn, ẹ̀yin kọ́ ló kàn. Bẹ́ẹ̀ náwó náwó, bẹ́ẹ̀ jẹ gbèsè, ẹ̀yin kọ́ ló kàn. Kí ló tún kù tí ó sọ, aṣíwájú? Kí ló tún kù tí ó sọ? Ẹni tá a bẹ́ lórí tó ń sẹ̀nu wúyẹ́, kí ló tún kù tí ó sọ? Kí ló tún kù tí ó sọ? Kí ló tún kù tí ó sọ? Ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́, kí ló tún kù tí ó sọ? Eléyìí introduction lè rí yẹn o. Ah, Adeleke, ìwọ náà burú kan ṣá. Adeleke, you are a wicked man. Ó dẹ̀ gbé gbogbo odidi Jagaban, ó dẹ̀ gbé wọ́n gbé wọ́n lánàá lẹ́. Ìwọ kò dá àṣebọ́sẹ̀ mọ́jọ́jọ́ bẹ́ẹ̀ náà ló mọ ìbò kọ́ ọmọ ń kó ìbò, ó ń kó ìbò, ó ń kó ìbò. Adeleke, mo tún àlè ẹ̀dá rẹ̀, three gbosa for you, gbosa, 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 three eya to àwọn tó sọ pé wọn lọ́kàn ni ó níṣẹ́ ìfọ̀tọ̀ àwọn ló sọ pé wọn lọ́kàn, three eya for them, eya, eya, eya. Part one defeat lẹ́rí yẹn o. This is part one defeat. Wait for Atiku. Atiku is coming with the bomb.